Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ mi, wípé títẹ́ fi ń gbọ́ wa kò ní di bákan náà, ojú tẹ́ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ìjà ẹ̀sìn tó ń lọ lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́? Bẹ́ẹ̀ ni, ìjà ẹ̀sìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ tó dẹ̀ ti di yánpọnyánrin sí orílẹ̀‐èdè Nàìjíríà, èyí tí àwọn mùsùlùmí tí wọ́n ń gbìyànjú àti fẹ́ máa fi òfin kókókó sí orí ọmọ Nàìjíríà. Báyìí ó gbẹnu tán o, Sharia law ní gbogbo àwa mùsùlùmí Yorùbá ń fẹ́. Asari Dokubo pé Tinubu níjà o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ìjà ẹ̀sìn tó ń lọ lọ́wọ́? Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ti settle ẹ̀ o, wọ́n ti ń já, wọ́n ti ń settle ẹ̀. Gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbẹ́sìn rù, ẹ jáde kẹ́ ẹ wá gbọ́, nítorí wọ́n ti pín ní orí òjòrí, wọ́n ti pín bó ṣe máa ń sọ pé náírà ní àbúrò ibẹ̀ ti settle ẹ̀. Now Mufti náà ti settle ẹ̀, wọ́n ṣe Mufti tìwó. Bẹ́ẹ̀ ni, ẹ wo ìyẹn àkọ́kọ́ náà. Ṣe rí ní orílẹ̀-èdè Nàìjíríà yìí, Sharia law tí wọ́n tún pass, Sharia law yẹn, Sharia law tí wọ́n tún fẹ́ gbé wọnú òfin orílẹ̀-èdè Nàìjíríà, ó máa lẹ́tìkẹ́, ó máa lẹ́tìkẹ́, torí kò lè rọgbọ. Ìlú òkè ọya lọ́hùn ni wọ́n ti lè máa dánrú ẹ̀ wò. Bẹ́ẹ̀ ni, ìlú òkè ọya lọ́hùn. Bí àpẹẹrẹ sìn, ẹ wá wo ìjàmbá tí Sharia law tún ṣe. Ọmọkùnrin kékeré kan ní o, tí ọjọ́ orí ò tí lè ju ọmọ ọdún 15 lọ, tí wọ́n sọ pé ó jalè. Bẹ́ẹ̀ ni, wọ́n sọ pé ó jalè, pé ó jí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ìyẹn fóònù. The next thing ni wípé wọ́n dẹ̀ pass Sharia law lé ọmọ náà lórí, wọ́n sì gé ọwọ́ ẹ̀ méjèèjì, ọwọ́ tó fi jí, wọ́n gé ọwọ́ ẹ̀ méjèèjì. Ṣé ẹ rí wípé òfin yìí ò lè wọ Nàìjíríà? Ẹ jọ, nígbà tí ọmọ kékeré tó ti jalè, tó jẹ́ 15, tí ọmọ 15 years tó ń jí fóònù, tí wọ́n gé ọwọ́ ẹ̀, mélòó mélòó wá ní àwọn ìjọba tí wọ́n fi bírò gbé owó lọ? Mélòó mélòó làwọn politician tí wọ́n fi bírò gbé owó lọ? Ẹ jọ, ṣé orí wọn la máa bẹ́ ni àbí ọwọ́ wọn náà ló máa bẹ́? Torí èmi ti mọ̀ pé Sharia law eléyìí tí wọ́n gbé wọ orílẹ̀-èdè Nàìjíríà yìí, ah, kò lè work rárá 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 rárá, nítorí Sharia law yìí ti ń ba, ó ti ń kó bá a lot. Ìyẹn nìkan kọ́ o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ wá wo àwọn VIO, ẹ tún wá wo àrà òṣì, àrà orí burúkú tí wọ́n tún dá. Bẹ́ẹ̀ ni, àwọn VIO, ẹ wá wo àrà orí burúkú tí wọ́n dá. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n dá ọkọ̀ kan dúró? Ẹni méjì ni wọ́n dá ọkọ̀ dúró. Kódà ẹni mẹ́ta tún ni wọ́n, torí ẹnìkan wà tí ò wọṣọ nínú wọn. Wọ́n dá ọkọ̀ dúró, ìkan sì ń bá dẹ́rẹ́bà rẹ̀ sọ̀rọ̀, ìkejì wá lúgọ sẹ́yìn mọ́tò. Àṣé ẹnì kẹta wọn ìyẹn dẹ̀ rọra bẹ̀rẹ̀ tí plate number. Bẹ́ẹ̀ ni, ó rọra bẹ̀rẹ̀ tí plate number mọ́tò yẹn, ó dẹ̀ ń tú, ó ń tú, ó ń tú. Ah! Ẹ jọ, ṣe iṣẹ́ tí wọ́n gbà wọ́n fún nìyẹn? Ó bẹ̀rẹ̀ tí plate number yẹn, ó dẹ̀ ń tú. Kí ló dé? Ara àwọn ìkà tí wọ́n sọ pé àwọn VIO yìí ń ṣe lélẹ̀. Ó dẹ̀ tú plate number yẹn, wọ́n tú lọ. Kódà àwọn ẹnì kejì tó wọṣọ wá fara guide káwọn èèyàn má bàa mọ̀. Ó wá tú plate number, ó tú plate number ọkọ̀ ọlọ́kọ̀, ó tú ìyẹn lọ. Kí ló fẹ́ fi ṣe? Ṣe rí i pé àwọn VIO yìí náà ń kọjá ààyè? Kí ni wọ́n fẹ́ fi ṣe tó fi di pé ó tú plate number, ó ní plate number, ó dẹ̀ tú lọ? Wọ́n tún dìídì gba èèyàn, wọ́n gba èèyàn tó jẹ́ pé iṣẹ́ tí yẹn ń ṣe nìyẹn, kó máa bá wọn tú plate number. Tó bá wá yá, tó bá wá padà wá ṣe, wọ́n Ẹ̀yin VIO yìí, ọ̀rọ̀ yín gba kí wọ́n bá yín wí. VIO nìyẹn o, láwọn tí ìjọba sọ wípé kí wọ́n máa mú òfin dáadáa, kí wọ́n máa ṣe òfin, tó ń gbé òfin ró láì mọ̀ pé àwọn gan-an ẹjọ́ irú àwọn ẹni báyìí sìn tẹ́ bá pàṣẹ Sharia law, ṣé wọ́n máa gé apá gbogbo wọn látòrí ọ̀gá wọn dórí ọmọọṣẹ́ ni? Torí òfin burúkú tó ń pàṣẹ yìí, ṣé ti gbàgbé pé Nigeria is a land of jìbìtì, Nigeria is a land of thieves, tó jẹ́ pé yọ̀ǹbí yọ̀ǹbí ni wọ́n fi ń ṣe. Ẹ wá wo VIO náà tó tú plate number. Tó bá wá di àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, tí wọ́n bá fi plate number yẹn lọ jalè, ṣe mọ̀ pé arábìnrin arákùnrin tó ní ló máa mú ẹni tó ní òun ni wọ́n máa mú. So fún ìdí èyí, ẹ wo ìjọba wa yìí kò lè rọ̀ wá lọ́rùn. Bẹ́ẹ̀ ni, kò lè rọ̀ wá lọ́rùn. Torí ẹ̀ la ṣe ń pariwo pé ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Èwo ni àfipáṣe ẹ̀sìn? Èwo lẹ̀sìn àfipáṣe? Ẹ wò, ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn ń sọ. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló jẹ wá lógún o. Ẹ wo, it's only God that can save us yo. Where are we heading to? God will take perfect control over all these evil people in our country. Àfi kọ́lọ́run kí ó gbà wá ní o. Yorùbá Nation up, Yorùbá Nation up! Olóyè Sunday Igboho Òòṣà àti Professor Banji Akintoye, Yorùbá Nation la fẹ́ o. Bàbá wa Professor Banji Akintoye àti Olóyè Sunday Igboho Òòṣà, bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. Yorùbá Nation now now, no going back. Ìbùkún ni fún orílẹ̀-èdè wa Yorùbá. Odùduwà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá ló ṣe kókó. Olóríire ní Olóyè Sunday Igboho Òòṣà, nítorí òun nìkan lẹ́ni tá a mọ̀ gẹ́gẹ́ bí olórí. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation òun la fẹ́ o. Bẹ́ẹ̀ ni, ṣe rí, this VIO saga is been going on since the 60s. Bẹ́ẹ̀ ni, àwọn VIO ti ń dán ìwà burúkú yìí wò, tó dẹ̀ jẹ́ wípé ó jẹ́ kí wọ́n ti mójútó wọn. Gúnmi àti Asari Dokubo, Tinubu ti dalẹ̀ wọn, kò fún wọn ní owó tí wọ́n fẹ́. Bóyá yẹn gan ló mú kò fún wọn ní owó tí wọ́n fẹ́. The VIO men should be charged for stealing. Yeah, they deserve it, because mo mọ̀ pé tó bá tún charge wọn, ó jẹ́ kí ó lè jẹ́ wípé bóyá apá wọn àbórí wọn àbẹ́sẹ̀ wọn ló máa gé. Ẹ wo, ẹ̀yin ìyá mi, bàbá mi, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ comment, ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kó yá àwọn èèyàn pé Yorùbá Nation ní ọ̀nà àbáyọ o. La fi ń sọ pé àgbẹ̀ ò ní roko títí kó gbàgbé ilé o. Bó pẹ́ bóyá, onílé á relé. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.